Aláwọ̀dé, ọ̀rọ̀ rẹ̀ ò ní dojúrú o. À ń tàwáàfù lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́láwọlé Aláwọ̀dé, ṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dè, ogun ayé ò ní mú ọ o. Ọmọ dán ni òun ò ní tí ò ní tẹ́ wo. Kàábà ń dán ni, kàábà ń dán ni, ìwọ náà mọ̀ dán ni. Ò ní tí lójú ọmọ aráyé, ò ní tẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Kàábà òwò rí ò ní wó, ayé ò ní rí ọmú o. Lágbára lọ́wọ́ Elédùmarè, ṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dè. Kọ́láwọlé Aláwọ̀dé, gbogbo ohun tó fẹ́ ní ti dáadáa lọ́lọ́run ó ṣe fún ọ. Gbogbo ohun tó wù ọ́ lọ́kàn lọ́lọ́run ó ṣe fún ọ. Gbogbo ohun tó fẹ́ lọ́lọ́run ó fi wá ọ rí. Gbogbo ohun tó fẹ́ Ọlọ́run ò ní bọ̀ fẹ́. Ilé rẹ ó mọ kún bí ọjà ni lágbára Ọlọ́run. Àkóbá àdábá kò ní jẹ́ pín rẹ láyé o. Ọ̀ní rogun àkóbá, ọ̀ní káwọ́ pọ̀nyìn ilé ẹjọ́, ọ̀ní rọrùn, ìdààmú ò ní dé bọ̀ ọ́. Ọlá aláhùlà wàlá quwwata illa billah.